Ọmọ tó dáa ni.
Wùmí Toríọlá, I give it to you, girl.
Wùmí Toríọlá ò ní ever disappoint wa.
Kò ń ṣe nǹkan tó less.
Kò ṣiṣẹ́ rí, Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀.
Ìgbà gbogbo ló máa ń ṣe kíni, ló máa ń yà mí lẹ́nu.
I won't be surprised. Full of action.
Anything from her, ẹ wò ó.
So I say kudos to her. Congratulations.
Àwa ni Latifans gangan.
Queen Latifah ti ṣe gbogbo ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀.
Queen Latifah is already a success.
Queen Latifah, mo mọ̀ pé ó gbóná fẹlifẹli.
Queen Latifah, you guys, September 27, ó máa loud gan.
Queen Latifah Cinema 27, don't dull, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ jáde síta.
Ẹ lọ September 27, ẹ lọ wò ó.
Latifa, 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 my sister.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Wùmí, ọmọ tó dáa ni.
Wùmí Toríọlá, I give it to you, girl. Alágbára ọmọ.
Wùmí Toríọlá kò ń ṣe nǹkan tó less. I trust her.
Wùmí Toríọlá ò ní ever disappoint wa.
Wùmí Toríọlá jẹ́ òṣèré gidi, òṣèré pàtàkì.
Wùmí Toríọlá kò ṣiṣẹ́ rí, Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀.
Pé Wùmí Toríọlá kò kí ń wo èèrà tí ò lọ́mọ nú.
Wùmí Toríọlá, ìgbà gbogbo ló máa ń ṣe kíni, ló máa ń yà mí lẹ́nu.
It's Wùmí Toríọlá. I won't be surprised. Full of action.
Queen Latifah yẹn, Wùmí Toríọlá kì í ṣe èèyàn tí kò kì í put work sí nǹkan tó bá ń ṣe. She try to do her best, like outdo herself every other time.
Queen Latifah kò kí ń mọ̀fọ̀ fún wa. Anything from her, ẹ wò ó.
Wùmí Toríọlá jẹ́ ẹni tí gbogbo èèyàn fẹ́ràn. So I say kudos to her. Congratulations.
Wùmí Toríọlá, àwa ni Latifans gangan.
Queen Latifah ti ṣe gbogbo ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀.
Queen Latifah is already a success.
Láti ọwọ́ Wùmí Toríọlá, Queen Latifah, mo mọ̀ pé ó gbóná fẹlifẹli.
Queen Latifah is going to be on cinema from 27 of this month. Gbogbo ara lẹ túyàyà túyàyà kẹ́ lọ wo Queen Latifah ní cinema káàkiri.
Queen Latifah, you guys, September 27, ó máa loud gan.
Queen Latifah Cinema 27, don't dull, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ jáde síta.
Ẹ lọ September 27, ẹ lọ wò ó.
Latifa, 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 my sister.
A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ TV. Láti ìkànnì Kílárígbọ́ náà ni mo ti ń kàn sí. Orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Agbègbè Lẹ́kì la wà lálẹ́ yìí níbi tá a ti máa ṣe ìfilọ́lẹ̀ sinimá Wùnmí Toríọlá, Queen Latifah. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ nígboro bó ṣe ń milẹ̀ tètè. Bẹ́ẹ̀ náà ni a ti wà níbi àgbèdè tá a ti máa ṣe ìfilọ́lẹ̀ sinimá yìí. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ká lọ gẹ́gẹ́ bí a ṣe máa bá àwọn àlejò sọ̀rọ̀ lóníranran nípa nǹkan tí wọ́n ń retí láti rí lórí sinimá Queen Latifah tí ó máa jáde ní on the 27 oṣù tá a wà nínú ẹ̀ yìí. Ẹ ti yáyá kẹtí ẹ̀yà jáde kẹ̀ wá bá wa wò, ẹ máa bá mi ká lọ.
How many countries did you get to travel to? Where did you go?
Few cities like Milan, Tokyo.
For real?
I graduated from the Greenwich Marketing Postgraduate Program.
Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àkọ́ṣe sinimá Wùnmí Toríọlá tó máa gbé wá sí sinimá lélẹ́yìí, kí ni nǹkan tí ẹ lérò pa lè máa retí, kí lẹ lè rí sọ fún wa lórí ẹ̀sìn?
Well, mi mọ nǹkan tó lè mú béèrè yẹn wá, nítorí pé you yourself, ọmọ ẹni tó ń jẹ́ Wùnmí Toríọlá and ẹni tó ti ń báyàn ṣe movie tí gbogbo ayé dẹ̀ ti ń accept dáadáa ni. Then what do you expect from such a person? Big thing ló gbọ́dọ̀ expect látọ̀dọ̀ ẹni yẹn. Ṣe yẹn ń sìn? So Wùnmí, ọmọ tó dáa ni tí mo dẹ̀ mọ̀ ẹ́ pé I always plan for a very big thing in life.
Mo ń retí láti rí bẹbẹ látọwọ́ Wùnmí Toríọlá. Ẹ ti mọ̀ pé Wùnmí Toríọlá ò ní ever disappoint wa, so we are expecting something big from her tonight.
Gbogbo wa la mọ̀ pé Wùmí Toríọlá kò ṣiṣẹ́ rí, Ọlọ́run ò dẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. I'm expecting to have so much fun tonight.
Ẹ torí pé mi mọ̀ pé Wùnmí Toríọlá gẹ́gẹ́ bí ẹnìkan kì í ṣa èèrà tí ò lọ́mọnú, so mo mọ̀ pé sinimá tá a wá wọ̀ lónìí, tá a wá wò lónìí, a ní ìwò kápò ṣe, torí mọ̀ pé Wùnmí Toríọlá kì í ṣàṣetì, kì í ṣàṣekù, ó máa ń fi gbogbo ara ṣiṣẹ́ tiẹ̀ ni. Gbogbo àwa tá a wá bí lónìí tá à ń wò ní pé kí ni nǹkan tuntun tí Wùnmí Toríọlá tún fẹ́ fún wa gan.
Àwọn ẹ̀ máa gbádùn fíìmù yìí, kọ́kọ́ wàá jókòó, kán ra popcorn, kán ra ticket, kán wò ó, kán rẹ́rìn-ín, wọ́n á sì kẹ́kọ̀ọ́.
Mo expect wípé mo máa enjoy ẹ̀ because Wùnmí Toríọlá, mo mọ̀ wípé àwọn nǹkan tó máa ń ṣe, ó máa ń wà exceptional, ó dẹ̀ máa ń ṣe dáadáa, so I'm not expecting anything other than fun and the best.
Wo, ẹ máa bínú, ẹ máa rẹ́rìn-ín, ẹ máa nífẹ̀ẹ́. It's just all the feelings, ẹ máa feel gbogbo nǹkan tó ń fi just ẹ lọ wò ó.
Ẹ dáadáa lọ́sàn máa sùn nítorí ẹ Wùmí Toríọlá, látìgbà tí ó ti ń ṣe sinimá, látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe sinimá tiẹ̀ ni mo mí inú àwọn tó bá ń tẹ̀lé bọ̀, wọ́n á mọ̀ pé ẹ kò ṣáà ń ṣe sinimá ṣá. Gbogbo sinimá ẹ̀ ló máa ń lórí, ló dẹ̀ máa ń nídìí, táwọn èèyàn máa ń wò, tí wọ́n máa ń enjoy, tó dẹ̀ máa ń rọ́gbọ́n kọ́ bẹ̀, and I'm sure pé eléyìí náà, àwọn èèyàn máa wò, wọ́n máa enjoy ẹ̀.
Nǹkan tá à ń retí ni àwọn nǹkan tí ẹ ti máa ń retí látọwọ́ àwọn òṣèré. Ìbẹ̀rẹ̀ àwọn arrays of stars tí wọ́n wà ń bẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé bí gbogbo wọn ṣe pọ̀ tó yìí, wọn kàn lè déédéé ṣe nǹkan tí ò ní dáa. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ìtàn tó dáa ni ẹ máa bá ń bẹ̀. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ohun tí a máa mú lè sọ pé ẹ̀kọ́ àmúrelé ó pọ̀ ń bẹ̀. It will be lesson taught.
Kọ́ máa retí a lot of things o. Firstly, àwọn actors yẹn wọ́n kó A game ọdẹ bẹ́ẹ̀ ni, so kọ́ máa expect a lot of energy, entertainment, kọ́ máa expect àwọn aṣọ, lifestyle and a lot of things. Kọ́ máa expect a lot of things. Wọ́n dẹ̀ máa kọ́gbọ́n ní as well.
Kò dẹ̀ sí nǹkan téèyàn bá ní ọ̀dọ̀ Latifa, ó máa ṣe kí ni, ó máa ń yàtọ̀ sí others, kò ń repeat story. That's my friend for you guys.
Ó yà mí lẹ́nu díẹ̀, kò dẹ̀ tún yà mí lẹ́nu torí pé mo mọ irú èèyàn tí Wùnmí Toríọlá jẹ́. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò kí ń gbà. Tó bá lóun máa ṣe nǹkan, ó máa ṣe. Tó bá dẹ̀ sọ pé òun máa ṣe nǹkan kékeré, at the end of the day, Wùnmí máa ṣe tó máa dàrá. So ìgbà tí mo dé bíbà yìí tí mo rí pé ó sọ nígbà ọ̀rẹ́ mi, mo kàn fẹ́ ṣe cinema film kékeré kan bọ́n, ìgbà tí mo dé bí tí mo rí tó wà lẹ́wọ̀n gbá, ó tún ti gbé ṣe ẹ̀dẹ́, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ó tún ti bẹ̀rẹ̀. Eléyìí ò ń ṣe kékeré kan, ńlá kan lélẹ̀.
I jáde láti wá support Wunmi Toriola. She's an amazing person and I'm really rooting for her. So, and I wish her the very best. I cannot wait for the world to see this masterpiece from Wunmi Toriola, honestly. So I'm really, really rooting for her. Mo fẹ́ jẹ́ kó lọ cinema, kó lọ break record. You understand? And God will come through for her.
Wunmi Toriola, I give it to you, girl. Alágbára ọmọ, she's a strong woman and I'm happy for her. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún Wunmi Toriola because this is just the beginning of greater things in her life. And guys, mo fi làwọn wò lálẹ́ yìí, a máa paint the town red ni o, everywhere. Ọ̀nà gẹ́gẹ́gẹ́ ni.
Ọ̀nà gẹ́gẹ́, Wunmi Toriola season.
Oh yeah, Queen Latifah season, yeah.
Full of laughter o, ẹ má bínú, English ni màá sọ lélẹ́yìí. It's full of laughter and it's very educative and it will teach you a lot of things. Let's expect great things.
Kódà ẹ Yorùbá yín yẹn tí wọ́n fẹ́ máa pọ̀ jù sí máa fáìn yín o.
Ò dùn dáadáa lẹ́nu.
Máa fáìn yín o.
Mo ẹ jẹ́ a máa gbìn.
Tá a bá ti wò ó from the advert tí a rí, ojú ló mọ ọbẹ̀ tó ní Maggi. Nígbà tó jẹ́ pé profession tiwa ni and we are professional in it, since tá ti rí trailer yẹn, àti mọ nǹkan tó wà ń bẹ̀.
Láì gbé ìnàdẹnu, èèyàn mọ̀ pé Wùmí Toríọlá kò kí ń ra èèrà tí ò lọ́mọ nú, and that is why people believe lórí nǹkan tó ń ṣe and the energy tó fi máa ń ṣe fíìmù ẹ̀. Even without watching the film, èèyàn á ti mọ̀ pé kò sígbà tí èèyàn débẹ̀, èèyàn máa bá a bẹ́ẹ̀ ni.
Let that from Wunmi Toriola. Queen Latifah is already a success. Take it to the bank. You will see the results. I can assure you, because we've seen the movie before, and it's now with cinematic experience, we're going to see a brand new Queen Latifah that will get people to watch more and more and more. It's already a success by the grace of God.
I see lots of stars on this project. I know that it's nothing less than 100%. I'm expecting to see great acts. I'm expecting to see great, well put together movie. I know that I'll have a lot of fun watching Queen Latifah tonight. So that's why I'm here.
I'm expecting to watch a good movie. I'm expecting to see good people. I'm expecting to see people laugh, People say amazing things about the movie and a whole lot more.
Wumi Toriola is a great actor, and I know I'm expecting to see nothing less but the best tonight.
I'm expecting awesomeness. I'm expecting greatness, yeah.
She's always be at her best, and she's always doing, and she's a crush anyway, so I'm expecting the best.
Nǹkan tó dáa tó dáa tó dáa náà ni mo expect lẹ́ni tí mo dẹ̀ mọ̀ pé ó dẹ̀ ti ṣe nǹkan tó dáa.
Nothing beyond nǹkan tó ti ń ṣe. Á túbọ̀ máa tú pele sí ni, kò ní dín. Òkè náà là ń retí ẹ̀.
Inú mi dùn pé mo wà níbí lálẹ́, and I'm saying congratulations, Wunmi Toriola. This is just the beginning of your success. Lókè lókè lágbára Ọlọ́run. I'm proud of you, girl.
Wumi, I want to say a big congratulations to you. You've been super amazing. I mean, working with you has been such a, like, bliss. I mean, I had fun working with her. You're so funny. I love the fact that you're real. Well done. Keep this up. And I can't wait for future collaborations, okay?
So in what capacity did you work with her, like you said?
Fẹ́ wá enjoy ara wa, fẹ́ wá celebrate pẹ̀lú ọ̀rẹ́ wa ni. A wá celebrate pẹ̀lú Queen Latifah, Wunmi Toriola, torí ẹ̀ la ṣe wá.
Hello, I'm in Paris, so I didn't see Laran. It's like your face.
You live in a Bourdillon Towers, right?
Yes.
Ẹ mi play character Jide Rhodes, ìyẹn ìfẹ́ Wùmí Toríọlá, ìyẹn Queen Latifah.
I play a lady called Madam Rhodes, who is the mother of the lead, the male lead.
Oh, wow.
And yeah, she's, you know, Madam Rose has been there before, so she can tell a pretender from a mile away.
when she sees one
So she's looking at this girl like, okay, but at the same time, she's telling her son, be careful, you know. So yeah, that's the role I play, and I really enjoyed it because there are many faces to her. You might not like her at the beginning, but at the end, you'll be like, well, we understand why she's the way she is, yeah.
Ọ̀rẹ́ Queen Latifah ni mo jẹ́. Well, sister-in-law to be precise.
Láti.
Níbo? Ta ló lọ lórí ìjọsìn láàbù jẹ́ kábíyèsí wájà ni.
Kí ni?
Deal. If you want to drive Rolls Royce 2024, just knock on the door of Engineer Reshi.
Ah, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé mo rí gbogbo àwọn olólùfẹ́ mi, àwọn colleagues mi, gbogbo àwọn ọ̀rẹ́ mi. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Kí ni káwọn olólùfẹ́ yín máa retí láti rí?
Ẹ̀yin olólùfẹ́ mi, Queen Latifah leléyìí, ó yàtọ̀ sí gbogbo yìí tẹ́ tí ń wò tẹ́lẹ̀. Ẹ expect oríṣiríṣi entertainment, ẹ expect ọgbọ́n, ẹ expect nǹkan tẹ́ máa wò tí ojú ràn yín tó máa ṣàdúrà fún yín. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ yín Wùnmí Toríọlá mi kí n mú níbi kékeré, ibi ńlá láti kọ́ lọ́ ràn wá lọ́wọ́.
Minute to 12, 1 minute after 12 báyìí bí another 300,000. Níbo?
Ẹ bá mi conference yẹn o.
Latifa.
Why did you have to humiliate her like that?
Is this true?
No, no.
Olajide, there's women and there's women. Oh. I have seen this type before. I smell a rat.
Ẹ nínú nǹkan tá a rí ní trailer sinimá, a rí pé ọmọbìnrin kan tí ó ń purọ́ bíi fake it till you make it. Ṣé ẹ lérò pé àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ tó dẹ̀ máa ń mú jẹ
Ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù. Ayé ta wáyé, ayé fake life ni. So I'm sure that kò sí bó ṣe lè wà entertaining, so there will be a take home tó yẹ kó máa kọ́ wa lọ́gbọ́n, máa kọ́ wa lóye, ṣe get mi, máa kọ́ wa lóye, a máa rí ẹ̀kọ́ kọ́ nínú, I'm sure of that.
Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé fake it till you make it, ó máa ń jẹ lọ fáwọn èèyàn kan, bẹ́ẹ̀ dẹ̀kẹ̀ ni kò kí ń jẹ lọ fáwọn ẹlòmíì. So orí tó ń kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but all in all, irọ́ ò dáa. Gbogbo nǹkan tá a bá ń ṣe, kí a wà transparent nípa ìtọ́lọ́ bá máa ràn wá lọ́wọ́, á ràn wá lọ́wọ́, àti iṣẹ́ kárakára àti iṣẹ́ takuntakun, ó máa ṣeé ṣe.
Fake life nìyẹn, kò dáa. Fake life ò dáa. Tẹ bá parọ́ ẹyọ kan, ẹ fi bíi 10 ẹ fi yí padà. Ẹ kò dẹ̀ dáa, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Kò dẹ̀ tún yẹ kí ẹ̀yin èèyàn náà kẹ́ tún máa parọ́.
Purọ́ ní ẹ̀tẹ́ ló mú wá, so káyé parọ́ kò dáa, ẹ jẹ́ ká parọ́.
I can't say. I would just say it's 50-50, actually.
50-50.
Yes, most especially Lagos of today. It's 50-50.
So you have to fake it.
Yes, some people would say you fake it till you make it. It actually works for some people, actually. So I can't, it's 50-50.
Okay, it works for some people and doesn't. But for you, what do you think?
Well, I don't think you actually need to fake anything. Just be you. Whatever will become yours will come to you. You don't have to fake it.
Thank you.
What works for Mr. A may not work for Mr. B. Wọ́n ní pé ìka ò dọ́gba, ẹnìkan lè ṣe kó mu jẹ, kẹ́lòmíì ṣe kó má mu jẹ. Ó ti àwọn kan ti wà tó yẹ pé wọ́n ti live fake life, wọ́n ti fake ẹ̀, wọ́n dẹ̀ ti make ẹ̀, but ìwọ lè try ẹ̀ lọ́la kó má make ẹ̀.
If they survive with it, good luck.
Tọkùnrin yẹn bá ní tó bá wà lórí street, á dà mọ̀, á dá ẹni tó bá ń parọ́ mọ̀.
Fáwọn tó wà lórí street ẹ̀yin.
Àwọn tó wà lórí street Tó ń bá tẹ́tí sílẹ̀, tó bá dẹ̀ ṣì tó bá wò kọjá nǹkan tó ń rí níwájú wọn, wọ́n á mọ̀.
Ẹ fún wọn ní OT.
Definitely, ṣàṣàlẹ̀ èèyàn tí ó ti ní irú situation yẹn rí. So I have been there before, but èmi ò, mo kàn feel pé ah, tí bá rí èèyàn bẹ́ẹ̀, gbàtẹ́mi rí èèyàn bẹ́ẹ̀, mo kàn mọ́ mo yẹra sẹ́yìn fún láì pé mi ò jẹ́ kó feel bad, mi ò jẹ́ pé mo jẹ́ kó mọ̀ pé mo mọ orúkọ bẹ́ẹ̀, mo kàn yọra mi sẹ́yìn.
Kàn yẹra yín fún.
I don't like anybody rubbish my baby.
Lórí òyìnbó mẹ́ẹ̀mí Olúwa ọpẹ́ wa.
Mo máa lọ́ọ̀fẹ́ pa. Bí ẹni tó mu gàrí, mo máa lọ́ọ̀fẹ́ pa.
Written by Kehinde Joseph. Kehinde Joseph, I love you. We were on this story for 2 years. I should have shot Queen Latifah 2 years ago, but the story was not ready until after 2 years. I was not convinced until we kept going. I walked into the office, I shared my dream. And Mr. Ope was like, "Okay, we'll get back to you in a week's time." And the following day, they got back to me. "Come, let's have a meeting." And that was the beginning of Queen Latifah. I want to say a big thank you to God Almighty, to my team. I don't know. Oh my God. This is not for me. This is for us. This is for every Nigerian youth. This is for adults. This is for our mothers. This is not just for me. I want to say a big thank you to all the cast and the crew of Queen Latifah. My director, Captain Dexy, Mr. Ajayi. My director was on point at every time. I don't know. My producer, Judith Audu. Judith Audu, she pulled the magic. May Baker was on the one. Femi Sway, the light man, I love you. We did it. We made it. We made a good movie. The world needs to see this. Can you now see how I've been hyper? I don't want this dream to die. I have to shout. Can you now see the PR? Is it worth it?
Yes!
Is it worth it? Yes! I'm not going to take it again. Onyeka, please come on board, Onyeka. Onyeka of Cinema Distributor, Mr. Ope Ajayi. And to my sound guys, my post-production team. Tia, do the post-production. Adam, where are you? This team are amazing. It was rough, knowing my kind of person really get me rough. But I want to say again, if you're shooting another movie, I'm using this same team. It doesn't matter how much they charge you. This is a fantastic team. But I want to say my cast. My cast were amazing.
Perfect.
My cast were amazing. My cast they've been amazing. From Kunle Remi, my lead actor, and Nancy. But Femi, I paid him in my own head. Unknowingly, he had my account. He refunded. But Shaggy did not collect a dime from me. I will say this, Biggie, these people supported me. We spent a lot, a lot into this project. This is a multi-million naira project. And I know you can tell. This is not going to end now. I want you all to tweet about this movie. Tell somebody about Queen Latifah. The dream is not just now. The dream has begun. Mommy Shade, thank you so much. Once again, Captain Dexy, I want to say this is for us. Mr. Ope Ajayi, we made it!
QA for life!
My
Òjijì ló ṣe lọ́kùnrin, ara táwọn bá ṣe ń gbé òjijì ló ṣe lọ́kùnrin, orílẹ̀ kan àbọ̀ sí, àfúrọ́wọ́ fèrè sí, òṣà ìfàlà kò sí, ọlọ́tẹ̀lẹ̀ àti ọ̀gá yìí sọ pé ọ̀gá wa. Àwọn ìyàwó yẹn, ọmọ ìyàwó ọ̀nà mi. Àfúnni ọjọ́ bá wọ bẹ̀, àwọn tó kọ́lá bẹ̀rẹ̀ o, èèyàn bá rí mi dèdè. Orí ọdí lọ́sọ̀ tó wá dé, ọdún náà wọ́n lóko. Mo ní torí ọlọ́jọ́ ọ̀bẹ wọ́n nínú oní kí lọ́sọ̀ tó wá dé, wọ́n nínú oní kí lọ́sọ̀ tó wá dé. Torí ọlá, wọ́n á ṣe kí ní
Sórí ọlá ló forí sí mi lẹ́nu. Ó ní kí ní bá ju wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ máa wú. Ó ní bá ju wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó tó máa wú. Akọ́kí ló wá ń ṣe kò dẹ̀ kọ́ wa. Àwọn ọmọdé làwọn ọ̀tá o. Yé ìrọ̀ mi pẹpẹ ń pa àjàló lẹ́rù. Ìrọ̀ mi pẹpẹ ń pa àjàló lẹ́rù. Irọ́ mi pẹpẹ ń pa àjàló lẹ́rù. Ọ̀rọ̀ ìwádìí tó rí mi
Fàájọ́, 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 Queen Latifah, fàájọ́, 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 ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer. Queen Latifah, ẹ̀bùn kọ́lọ́fà. Queen Latifah, ẹ̀bùn kọ́lọ́fà. Ọ̀yá tó bá jẹ́ bẹ́ẹ̀ yìí ti Latifah ọwọ́ yìí náà ẹ̀jẹ̀ kọ́rọ́. Ó ní sọ pé ìwọ lọmọ tó ń sọ lọ́mọlọ́mọ ẹ̀ ẹ́ ẹ́ ó ní gbígbígbí, ó ní gbígbígbígbígbí, ó ní gbígbígbígbígbí, ó ní gbígbígbígbígbí, ó ní gbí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 , ó ní gbígbígbígbígbí, ó yẹ láti mọ gígí, ó ní gbàmúgbàmù jìgìjìgì, gbàmúgbàmù jìgìjìgì, ìwọ làmúnàdù sọmúnàmìdù, ìwọ làmúnàdù dùdùdùdùdù sọmúnàmìdù, ìwọ làmúnàdù dùdùdùdùdù. One, two, everybody say gbàmúgbàmù gbàmúgbàmù, yeah, jìgìjìgì jìgìjìgì, gbàmúgbàmù gbàmúgbàmù. One, two, oya ṣẹ̀dá. Ìwọ làmúnàdù sọmúnàmìdù, ìwọ làmúnàdù sọmúnàmìdù, ìwọ làmúnàdù sọmúnàmìdù. Wọ́n ṣé tí wọ́n mọ̀ tó jẹ́ tán, ó fẹ́ náwó yẹn tán, ìjọ tó fẹ́ náwó yẹn tán, ìjọ tó fẹ́ náwó yẹn tán. Wọ́n Queen Latifah, ó ń bọ̀ ó lọ fà. Queen Latifah, ó ń bọ̀ ó lọ fà. Ó súnmọ́ tẹ́lẹ̀, ó jìnnà sí tẹ́lọ̀, ó súnmọ́ designer, ó jìnnà sóbi ọba, ó súnmọ́ designer. Queen Latifah, ẹ̀bùn kó lọ fà. Queen Latifah, ẹ̀bùn kó lọ fà. Ó jìnnà sí tẹ́lọ̀, ó súnmọ́ designer, ó jìnnà sí tẹ́lọ̀, ó súnmọ́ stylist. Ṣọtìrí tó fún owó náà, ṣọtìrí tó fún owó náà. Ariwo Queen Latifah, ó bọ̀ ó lọ fà. Queen Latifah, ó bọ̀ ó lọ fà. Queen Latifah, ó ti lọ fàfà. Queen Latifah, ó ti lọ fàfà. Queen Latifah, ó ti lọ fàfà. Ó ti lọ fàfà. Ó ti lọ fàfà. Ó yá torí láìdé mi bàtà rèé tó wọlé. Láìdé ló ní bí ó ti sí mi láì mo ti dé. Àmọ́ ti dé. Èèyàn tó tẹ́ sí. Láìdé mi bàtà rèé ló wọlé. Bí sí mi láì mo ti dé. Àmọ́ ti dé. Ọmọ lọ́sàn-án yẹn, ó ń ṣe náà. Láìdé bàtà rèé tó ti wọlé dé. Ìyá torí ọlá, ìyàwó ẹ̀ láti wá. Ọmọ ń ṣe náà, ó ń ṣe náà, ó ń sanwó ẹ̀, ó ń ṣe náà, ó ń dún náà, ó ń ṣe náà, ó ń dún náà.
This guy gone. Another one, another one, another one. Ẹ bá gbé amóni. Ọ̀yá kìkì lórí another one lóde. Ẹ bá mi gbé amóni dà. Ó yà wọ́n tó kú bọ́ ń sanwó ẹ̀. Another one lóde. Sọ pé ah, this guy gone. Another one lóde o. Ó yá, Tòkunbọ̀ ló ń sanwó ẹ̀, Tòkunbọ̀ ló ń sanwó ẹ̀, Tòkunbọ̀ ló ń sanwó ẹ̀. Another one lóde o. Ó yá, Tòkunbọ̀ tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀. Ṣé wọ́n súnmọ́ mi níbi èrò tí kò ní ẹ̀jẹ̀ lọ? Kò wá tán, ẹni bá wù kó jẹ́ tó dẹ̀ wọ́. Ó yá, special request torí Queen Latifah, torí Wùmí, torí ọlá, ìwọ ọmọ tó ń ṣe ọ̀rọ̀. Ó yá, sọ pé. Oya, torí torí ọlá, oya, torí torí ọlá, oya fi Queen Latifah, oya kìkìkìkìkì, oya kìkìkìkìkì, oya kìkìkìkìkì, Tòkunbọ̀ kìkìkì, Tòkunbọ̀ kìkìkì, oya kìkìkìkìkì. One, two, three, four, one, two, three, four, five, six, seven, eight, two, three, four, five, six, seven, eight, three, four, five, six, seven, eight, four, five, six, seven, eight, five, six, seven, eight, six, seven, eight, seven, eight. Everybody say what? One, two, three, what? One, two, three, seven, eight, seven, eight, five, six, seven, eight, four, five, six, seven, eight, two, three, four, five, six, seven, one, two, three. Everybody, oh no, no, no. Oh no, no, no. Oh no, no, no. Oh no, no, no. Everybody, can you feel it? Say, can you feel it? Sọ pé alala, ololo, alala, ololo, alala, ololo, alala, ololo. See, I just wanna go down. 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 So kuto, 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 kuto. Ó ti tó ti tó fọwọ́ yẹn bọ̀. So kuto, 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 kuto. So kuto ti fọwọ́ yẹn bọ̀. Energy yẹn pọ̀ pọ̀. Bible yẹn pọ̀ pọ̀ jù. Energy pọ̀ pọ̀ jù. Bible yẹn pọ̀ pọ̀ jù. Ó yá, Tókunbọ̀, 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 Tókunbọ̀. Ìtàláwà, Ìtàláwà, Ìtàláwà. Ìtàláwà, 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 Ìtàláwà. Tókunbọ̀, Tókunbọ̀, Tókunbọ̀. Ó pọ̀, aṣọ pọ̀ tó yìí. Aṣọ ló fi bò. Queen Latifah, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sí tailor, ó súnmọ́ designer, ó jìnnà sókè ọba, ó súnmọ́ designer. Queen Latifah, wọ́n kó ó lọ fà, ẹ̀bùn kó lọ fà, wọ́n ti kó nàmọ̀, wọ́n kó kó lọ fà, ṣe lè fà á já, lórí Queen Latifah, ṣe lè fà á já, lórí Queen Latifah. Oya, Pluto dance, fún wọn ní Pluto dance. Ó ń sanwó ẹ̀, ó mọ kó lọ fà, ó mọ ó lọ fà, sórí Queen Latifah. Ṣe lè fà á já, ṣe lè fà á já, ó mọ ó lọ fà, ó ń sanwó ẹ̀, ó mọ kó lọ fà, ó mọ kó lọ fà fà, wọ́n ti lọ fà fà. Ọ̀pẹ́ Àjàyí, Cinema, Ọ̀pẹ́ Àjàyí, Àjàyí Jàyí, President Presido, President Presido, Ọ̀pẹ́ Àjàyí, ó yà sórí ìjọba President General.
Make me laugh. You make me hope. Your face is the first image that hits me every time I wake up.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.